ThinkBisiOmoyeni as our governor. ThinkBisiOmoyeni as our governor. Ọmọ ilẹ̀, ọmọ ilẹ̀, ọmọ ilẹ̀. PDP, PDP, PDP. Umbrella wa kò máa ní bàyà. Ìlera tó pé omi àtọ̀nà tó jáde. Ìlérí tó ti ṣe ó máa mú ṣá. Ẹ jẹ́ ká pọwọ́pọ̀ kájọ dìbò fún. Àgbájọwọ́ tó wù lábí sọ́yà. Ẹ̀kọ́ ọ̀fẹ́ bá àwọn ọmọlé ìwé. Adult education, job opportunity. Ọmọ ìyẹn for 2014. ThinkBisiOmoyeni as our governor.
Friday, the 5th of July, was a historic day in Ekiti State as a former deputy governor and group managing director of Wema Bank, Gentleman Adebisi Omoyeni, threw his hat into the political ring in the contest for the highest political office in Ekiti State. The PDP governorship aspirant made a triumphal entry into his hometown, Ikere Ekiti, the headquarters of the Ikere local government. He was cheered by a crowd of compatriots who were excited by the news of his emergence on the Ekiti political platform. At the palace of the Ogoga of Ikere Ekiti, Omoyeni was received with pomp and ceremony. The mission was to pay obeisance and receive the Oba's blessing.
Ilé láti kẹ́sọ̀ọ́ ìròde mo jáde láti contest fún òpó gómìnà mi mẹ́yọ̀ lọ sádó láì jẹ́ kí mo kọ́ gba àdúrà lọ́dọ̀ àbámi líbe.
The prayer was forthcoming. It was an excited campaign train that left the Oba's palace for the Ekiti State capital, Ado Ekiti. Omoyeni headed for the palace of Ewi, Oba Rufus Aladesami Adejugbe, his matrilineal traditional ruler.
Kábíyèsí èmi ọmọ rẹ̀ ni mo wá lóní láti yá wí ẹ̀ pé mo fẹ́ contest fún ipò gómìnà ní 2014 lábẹ́ àsíá PDP.
He traced his matrilineal home in Ado Ekiti.
Èyí èmi náà ọmọ adó ni. Nígbà tí Ọ̀túnba Adébáyọ̀ jẹ́ gómìnà.
He spoke of some of his contributions to the Ekiti development agenda.
Ọba tí Fáyọ̀sílẹ̀ ìdíbẹ̀ náà mo gbìyànjú. Ọba tí gómìnà náà débẹ̀ náà gbàgbé contest gan mo gbìyànjú. Gbàgbọ́ débẹ̀ náà mo gbìyànjú.
He pledged to turn around the fortune of Ekiti State.
Bàbá sèkìtì ibi kèkìtì dìde rí adébẹ̀ lágbára Ọlọ́run. Inú mi dùn ní àbúrò ọmọ àrí ẹlẹ́ka náà tó ṣẹ́. Ọ̀yọ́ bá wọ̀ ló ṣẹ́ lónìí. Kọ́bá ní bò ọkọ̀ àbàtẹ̀tẹ̀ ẹ̀ tó ṣẹ́ èsì retí. Mo kọjá ní bàbá pé màá ṣe bá a tó ṣùgbọ́n ìṣèjọba yìí. Àṣé kò jẹ́ pé Èkìtì kan wí kẹ́ẹ̀jùyà nínú ọ̀rọ̀ lóní àgbàdo nínú ọ̀rọ̀.
Ewi proceeded to give his blessing to the ambition of the man he calls one of the most respectable sons of Ekiti.
Ọdún ní ọmọ wa Bísí Ọmọyẹni, gbogbo wa mọ̀ pé ọmọ tó dáa, lára ọmọ tó dáa tó dáa tó dáa púpọ̀ púpọ̀ nípínlẹ̀ Èkìtì ló jẹ́. Kì í ṣe ohun tí Bísí Ọmọyẹni máa jẹ ló ń wá. Tó bá jẹ́ ohun tá a máa jẹ ni, tó bá gbódùn kẹ̀lé orí màlúù tọmọdé mú gàrí.
Gbogbo ayé.
Lè tó bẹ̀rẹ̀ ní rí ìmájò kábàámọ̀ rẹ̀. Gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe fún Tó dára kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀sọ̀kún má jò pàdánù rẹ̀ o. Ọlọ́run akéèké olóńgbò ẹ̀ má jò kábàámọ̀ ìrìn àjò yìí o. Ìgbàlejò àbẹ̀rẹ̀ sí o. Níbi kábàámọ̀ o.
The prompt royal blessing was celebrated outside the Ewi's palace. The next port of call was the state secretariat of the People's Democratic Party, PDP, where a mammoth crowd was waiting. Before speaking to the waiting crowd, he had to meet the Ekiti State leadership of the People's Democratic Party, PDP. To receive him were a cross-section of leaders of the People's Democratic Party in the state, including his fellow governorship aspirant.
PDP! PDP!
Among others who graced the occasion were former national and state officers of the PDP and former PDP political office holders at the national and state levels.
He says he belongs to PDP.
Omoyeni was introduced to the Ekiti PDP leadership by the Director General of his campaign organization, Barrister Obafemi Adewale.
This man, Mr. Chairman, has distinguished himself as a son of Ekiti State in every respect. For a man to walk all the way along the ladder in the banking industry with all the temptations and all the difficulties there, to work from the lowest rung as a fresh graduate up to the position of a group managing director of a first generation bank in Nigeria, I think we should acknowledge it.
The public relations officer of the PDP in the state, Pastor Oluwawole, acknowledged Bisi Omoyeni's worthiness as a governorship aspirant in Ekiti State.
We have worked together when he was the deputy governor. I was the chief of staff then. So I know him very well. A man of honor, a man of dignity. He is a man of his word. And there's no doubt the fact that he's capable of ruling the state.
PDP.
Adebisi Omoyeni comes from Ekiti South, one of the three senatorial districts in Ekiti State.
Power to where?
With a father from Ikere Ekiti and a mother from Ado Ekiti, Bisi Omoyeni has the rare heritage of two towns with the highest voting strength in Ekiti State.
My woman leader, PDP.
In 17 years of the evolution of Ekiti State, the highest political office has eluded the Ekiti South Senatorial District. He is one among 9 aspirants who insist that power must shift to Ekiti South Senatorial District of Ekiti State.
My PRO, PDP.
Omoyeni is concerned about PDP's victory in the April 2014 governorship election.
Ẹ̀sìn bàbá tí yá bá ilé mi ìwé yàn pé ìjàre PDP ra ice AC 310 lébẹ̀ AC 318. Tí n bá ti fẹ́ ká win election hands down, PDP must be 628.
Unity is uncompromisable in the march to victory.
I'm a loyal party member. I've been trying my best for this party. I've been here on several occasions, and every time I come, I know I support the party.
Responding to Omoyeni's presentation was Chief Clement Kolawole Awoyelu, former member, PDP Board of Trustees, former senator of the Federal Republic, a founding father and the first chairman of the PDP in Ekiti State.
A man that can govern Nigeria.
And I pray that you still go places in Nigeria. Amen. You start in the you go to the southwest, you go to Nigeria, and you rule us very, very well. You know we are competent, you are capable, and we know the person you are. You have been here before, you will be here again by the grace of God. If you see a good thing, open your eyes very well and recognize it as a very, very good thing. Do not deceive yourself, because if you say it's not good, the person sitting behind you or standing behind you will say, this thing I'm seeing is a very good thing. So, His Excellency Bisi Omoyeni is a very, very good product. So, I pray for you. Ladies and gentlemen, we have a very big task today.
To the party executive, Omoyeni presented his letter of political intent.
I, Jeremiah Adebisi Omoyeni, wish to inform and seek your esteemed consent and approval to contest for the post of Ekiti State Governor on the platform of our great party, the People Democratic Party, PDP, in 2014 under your visionary, re-engineered, and result-oriented leadership. Sir, my ambition and quest is not for personal, but born and propelled by my well-known trademark that dotted my personal and public life, which is passion for the development of Ekiti. I hereby solicit for your support and approval to enable me accomplish my dream and goal.
Pray the next letter I will give you will be the letter of the candidate of the party.
Bẹ́tí wí ló máa rí, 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 èyí ẹ̀ wí yẹn, àárọ̀ àárọ̀ mọ́, bẹ́tí wí ló máa rí.
Princess Ayoade Mercy Omoyeni, the aspirant's wife, dropped a note on unity.
A ní láti parapọ̀ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀ so that ibi tá à ń fọkàn sí à lè débẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n ṣe sọ, there is nothing in X or former, ẹni tó bá débẹ̀ láàmọ̀ kókè á máa fa ẹni sókè, á máa fa ẹni sókè. Ìwọ̀nba tí mo dẹ̀ mọ̀ nípa wọn, mo mọ̀ pé it's somebody tó yẹ pé wọ́n ní heart fún àwọn Ekiti State. Nígbà tó wà ní WEMA, for the very first time we have the first woman treasurer, the first woman legal adviser, the first woman registrar àti gbogbo ẹ̀bẹ̀ yẹn. So wípé wọ́n máa ṣe nǹkan fáwọn obìnrin, in fact it's a foregone thing. Nǹkan tí ẹ sọ yẹn wọ́n wá ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run.
Àkókò ṣe é lè mọ̀. Àkókò ṣe é lè mọ̀. Torí mo gbàgbọ́ á ṣe é ṣe.
He has started very well.
After a session of successful deliberations with the party leadership, Omoyeni came outside to meet an assembly of PDP members.
Why am I here? A mission to serve. It gives me great pleasure to stand before you today, the 5th of July 2013, to declare my intention to contest the 2014 gubernatorial election on the platform of our great party, PDP. My mission for Ekiti State is to take our very dear state to a level it has not attained since its creation 17 years ago.
Ekiti, according to him, is suffering in the midst of plenty.
God has endowed us with a lot of human and natural resources, which, if properly harnessed, can provide us with the wherewithal to get rid of poverty in our state.
We shall do everything to be in constant engagement with the labor force in Ekiti State. I have done it before to ensure industrial peace of almost 10 years as Executive Director of Human Resources in Wema Bank, as well as the Group Managing Director. I can do it and we do it again in Ekiti. Workers in government and private sector are all groaning under the agony of insufficiency and poverty. The common saying these days is, times are very hard. Ìlú le. Àbí? Ẹ̀mẹ̀jù kan sọ nínú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìlú á dẹ̀rọ̀ Yorùbá tí a.
Ìjàre òdélé nítòní àgbà òlú ìyá láàárọ̀ lọ.
The experiences he has gathered over the years will be targeted at lifting the state economically.
I promise to create a minimum of 4,000 job opportunities.